Bá bí mo ṣe mọ Ṣínà Àkànní ni pé kò tí ì dá ní band, ó ti ń kọrin, kò tí ì dá ní band tiẹ̀.
Ṣẹ́yìn ṣáájú Ṣínà Àkànní ní band ni?
Mo ṣáájú ẹ̀ ní band tó dá mi lójú dáadáa. Ẹ̀gbọ́n ẹ̀ Mukandas, ọmọ alákàlùkù tó jẹ́ mother side ẹ̀ lágọ̀ọ́ kàmbí, ìyẹn ló ṣe graduation nígbà yẹn. So èmi ni mo kọrin fún un. So Ṣínà Àkànní wá sábẹ́òkúta, so láti wáyè láti wá gba microphone pé kán tiẹ̀ lè mọ̀ pé òun náà ń kọrin ni.
òun náà
Ọ̀sìn nígbà tó wá di pé ó ti ń jáde lẹ́nu ẹ̀ pé ńgbà tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ tó ló ṣe program kan lọ́dọ̀ Kọ́lá Olóòtú, àwọn kan náà post ẹ̀ sí mi pé kí n lè rí Múríkà Harris tó jọ̀gá tiẹ̀, àjọṣe ni. So Kọ́lá Olóòtú béèrè pé àwọn wo ni contemporary sí nígbà tẹ́jọ wà ní Mushin yẹn kọ̀ọ̀kan ipá wo? Ó ní òun ò lẹ́nìkan, òun kàn tí òun kàn bórin lẹ́nu, òun dẹ̀ ń kọ́ lọ kọ̀ọ̀kan ipá wo. Ìwọ̀n náà wọ́n ń ṣe kọ́ báyẹn náà. Nígbà tó lọ́gàá, tọ́gà ò bá ṣe fi hàn jẹ́ kí gbogbo ayé mọ̀, kò sí bóyá fẹ́ jẹ́ ọ̀gá yẹn lọ̀gá yẹn máa jẹ́. Wọ́n bá ní àfibọ̀ bọ́ ọ̀kọlà kan kọ̀ọ̀kan igbá o tán mú wá láti ibì kan kọ̀ọ̀kan ìsíkàbàkà kọ̀ọ̀kan igbá o.
Ó kẹ́yìn lọ kọ́là.
Ẹ òun ò tiẹ̀ mọ̀ bóyá ó ṣe ń kọrin. Má wọ̀ pé ó ṣe ń kọrin báwo. Àbúrò mi ni bọ̀bọ̀ yìí,